Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 14 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ tí EFCC ti kọ̀wé sí àjọ INEC láti béèrè fún àpò ilé ìfowópamọ́ àwọn olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC àti PDP tó fi máwọn ẹgbẹ́ òṣèlú míì. Iléeṣẹ́ ọlọ́pàá, àjọ EFCC àti DSS ó ní wọ́n ti ṣetán láti máa tọpinpin bí ipò nǹkan ṣe ń lọ láàrin àwọn tó ń díje dupò lọ́dún 2023. Fẹ́mi Fálànà ti sọ ọ̀rọ̀ jáde lórí ìdí tí Ngige àtàwọn mínísítà kan ò ṣe padà tún kọ̀wé fipò lẹ̀ mọ́. Ọmọ ọ̀gá àgbà yányán tẹ́lẹ̀ rí ní iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti bẹnu àtẹ́lu mímáa sọ̀rọ̀ àlùfàǹsá sí ẹ̀sìn ẹlòmíì, eléyìí tó máa ń padà yọrí síkú. Àwọn afurasí darandaran ṣekú pa èèyàn kan lẹ́nugun nígbà tó ń gbìyànjú àti dóòlà àbúrò rẹ̀ obìnrin lọ́wọ́ àwọn tó ń fipá bá a lájọṣepọ̀. Àgbéta àwádìí àwọn oníròyìn ti fi hàn dé lórí bí ìfiniṣètùtù ọlà ṣe túbọ̀ ń pọ̀ sí àtìdí abájọ. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti yìnbọn pa àwọn kan ní ìpínlẹ̀ Niger. Kí n tó kẹ̀kúrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹ̀gbọ́n àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí EFCC òun ló ti kọ̀wé síta sí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú 18 eléyìí tí wọ́n ti ní àwọn olùdíje sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣàgbéta àwọn ilé ìfowópamọ́ wọn kí wọ́n lè mọ bí ohun gbogbo ṣe rí pẹ̀lú wọn, láti lè mọ ìlànà àtọ̀ pẹ̀lú olúkálukú wọn tó ń díje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ṣàlàyé wípé àjọ ọ̀hún ló sọ pé òun ṣe tán láti fúngun mọ́ mímọ́ jàjẹ́bánu tàbí kówó òlú mímí kàlùkàlù láti tún lè máa fi díje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé pé ó ṣe pàtàkì gbà kí wọ́n mọ àwọn àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ ilé ìtẹ́nìkọ̀ọ̀kan wọn ń lò, nítorí bẹ́ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú APC ló ti ṣàgbéta fọ́ọ̀mù wọn sípò ààrẹ gẹ́gẹ́ bí 100 mílíọ̀nù náírà, eléyìí tó sì jẹ́ ti ipò gómìnà sì jẹ́ 40 mílíọ̀nù náírà, tó ń ti sí àwọn ipò míì jẹ́ 40 mílíọ̀nù náírà, tí ipò gómìnà jẹ́ 50 mílíọ̀nù náírà, àtàwọn ipò míì eléyìí tó ní 20 mílíọ̀nù náírà, ẹlẹ́gbẹ̀rún 10 mílíọ̀nù náírà tó ń ti mílíọ̀nù 2 náírà láti lè fi díje dupò. Bákan náà ni ọmọ sòrí nínú ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí àwọn náà ní owó tó gọbọi lórí iye tí ń gba fọ́ọ̀mù láti lè fi díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tó jẹ́ mílíọ̀nù lọ́nà 40 náírà, eléyìí táwọn kan tí wọ́n sì ń bẹnu àtẹ́lù. Èyí gan ló mú kí alága àjọ EFCC, ìyẹn Mahmood Yakubu, kó ṣàlàyé pé ó yẹ lásìkò yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ akitiyan láti lè fi rí dájú pé wọ́n ṣiṣẹ́. Ẹni tó jẹ́ alága àjọ EFCC lórílẹ̀‐èdè yìí lọ́lọ́, ìyẹn Abdulrasheed Bawa náà ṣàlàyé àgbéta ìgbésẹ̀ náà láti mú kí ohun gbogbo kó padà gún kí ó sì lọ dáadáa. Iléeṣẹ́ ọlọ́pàá, àjọ EFCC àti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS ni wọ́n ti ṣetán láti máa bójú wo bí nǹkan yóò ṣe máa lọ nínú ètò ìdìbò ọdún 2023 láàrin àwọn tí ń díje dupò, látàrí bí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá tó lè kó wàhálà sílẹ̀ láwùjọ. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn lẹ́ka ètò ààbò nílẹ̀ yìí, ẹni tí ṣe ọ̀gágun fẹ̀yìntì ọ̀gágun Babagana Monguno, òun ló ṣàlàyé pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yẹ ló ń tà á fọwọ́ tó nípọn mú.
pàápàá jùlọ básìkò ètò ìdìbò ṣe ń dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Mọ̀gúnà ló ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún sóde nípa bí ó ti wípé ó yẹ kí àjọ tó ń bójútọ́rọ̀ ètò ìdìbò ńlẹ̀ Nàìjíríà kí wọ́n túbọ̀ máa múṣẹ́ ṣe ní ìṣepọ̀ pẹ̀lú ìgbìmọ̀ eléyìí tó wà fún ọ̀rọ̀ ètò ààbò nínú ètò ìdìbò eléyìí táwọn sí ICCES lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìpàdé kan eléyìí tó wáyé kọjá lánàá nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti jókòó ṣàlàyé ọ̀rọ̀ lórí akitiyan àti ìgbésẹ̀ tó yẹ kán gbé eléyìí tí yóò lè mú kí ìrọ̀rùn ó dé nínú ètò ìdìbò àti títí ètò ìdìbò kò mẹ́sàn-án eléyìí táwọn ẹgbẹ́ òṣèlú yóò ṣe ṣáájú ti gbogbogbò tọdún 2023, pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí táwọn ààbò ti wáyé lọ́dún ti 2022, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì ti máa ń sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá sóde tó lè fa rògbòdìyẹ lórílẹ̀‐èdè yìí. Àgbà ọ̀jẹ̀ amòfin ni tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Fẹ́mi Fálànà ti bẹnu àtẹ́lu bí àwọn tó jẹ́ mínísítà kan bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí yọwọ́ kúò wípé àwọn ò tún díje dupò mọ́ ṣáájú ìgbà tí wọ́n ti kọ́kọ́ kọ̀wé báwọn ṣe tán láti fipò àwọn sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà. Fálànà òun ló ṣàlàyé ọ̀rọ̀ òun tó sì bẹnu àtẹ́lu ìkọ̀wé fipò sílẹ̀ mínísítà fọ́rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn sí Chris Ngige, eléyìí tó ní ìlànà tó gbà yẹn ló jẹ́ eléyìí tí ò bófin mu tí kò sì dúró re, eléyìí tó ní ń ṣe ni ó ń sa gbogbo ọ̀nà láti lékun méjì, eléyìí tó jẹ́ pé ó tún wá padà kúò nípò dídíje dupò sọ́dún 2023 sí ipò tó dìmú lọ́lọ́. Ó ṣàlàyé pé èyí gan ló ń ṣàfihàn wọn gẹ́gẹ́ bí ohun tí ó ń fi wọ́n hàn láì tẹ̀lófin lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì ń bu ní kù nítorí àwọn nǹkan tí wọ́n sì fẹ́ máa rí nípò ló ṣokùnfà eléyìí. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọmọ fún ọ̀gá àgbà yányán lórílẹ̀‐èdè Nàìjíríà fún ti iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Muhammed Abubakar, ìyẹn ọmọ ogun Jamil Abubakar, òun ló ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó sì sọ ìdúró tiẹ̀ lórí ìṣekúpani sí Deborah eléyìí tó wáyé, tó sì wípé ẹnikẹ́ni tó bá tàbùkù àwọn òjíṣẹ́ ńlá tàbí tí ń bẹ nínú ìwé mọ́ ti Al-Quran, òun ló jẹ́ pé ó yẹ kí ó jẹ́ ikú ní èrè rẹ̀. Ó ṣàlàyé pé ń ṣe ni ó yẹ kéèyàn sọ wí agbẹjẹ́mọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́sìn dé kó sì yé máa bẹnu àtẹ́lu ẹ̀sìn ọmọ ẹlòmíì. Jamil ó ní ó jẹ́ ọkọ ọmọ fún Aliko Dangote tó jẹ́ parakòyí oníṣòwò kan tìlú mọ̀ nílẹ̀ adúláwọ̀ àti jákèjádò àgbáláyé. Ó ṣàlàyé pé ń ṣe ni ìwà títàbùkù ẹ̀sìn ẹlòmíì ló yẹ fún ìjìyà tó sì jẹ́ ìjìyà kú. Ìròyìn fi léde wípé afurasí Fúlàní darandaran kan ṣekú pa èèyàn kan lẹ́nugan lásìkò tí wọ́n ń fipá lájọṣepọ̀ pẹ̀lú àbúrò rẹ̀, àbúrò ọmọkùnrin tí wọ́n ṣekú pa òun tó jóbìnrin. Ìròyìn ṣàlàyé pé àwọn Fúlàní darandaran ló déédéé ya wọ oko ní agbègbè kan tí wọ́n pè ní Okulumungu ní ìjọba ìbílẹ̀ Isi Uzo ní ìpínlẹ̀ Enugu. Eléyìí tí ìròyìn ṣàlàyé pé àkọlù ọ̀hún ló bani nínú jẹ́ jọjọ lẹ́yìn ìgbà tí ọmọkùnrin ọ̀hún gbọ́, ìyẹn tó pẹ̀ ń jẹ́ Ejike Odo, eléyìí tó gbọ́ pé ń ṣe ni wọ́n ń bá àbúrò nǹkan tó jóbìnrin lájọṣepọ̀ nínú oko tipátipá látọwọ́ àwọn Fúlàní darandaran, tó sì gbéra láti lọ sóko lọ dóòlà àbúrò rẹ̀. Àmọ́ nígbẹ̀yìn nínú gbogbo akitiyan rẹ̀ làwọn darandaran ọ̀hún déédéé mú tí wọ́n sì gún yánnayànna dójú kú. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Daniel Ndukwe, wọ́n ní àwọn oníròyìn gbìyànjú tí wọ́n kàn sí láti lè fi mọ ibi ọ̀rọ̀ dé dúró kí wọ́n lè mọ ìgbésẹ̀ eléyìí tó yẹ kí wọ́n gbé lórí ẹ̀ kó tó di pé yóò padà tún di eléyìí tí ò ní rí ìdájọ́ òdodo gbà. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn agbègbè náà ló fapá jánú tínú wọn ò sì dùn lórí ìwà yìí eléyìí tí wọ́n ní ojú ohun tó kù díẹ̀ káàtó. Àgbéta ìwádìí àwọn oníròyìn látọwọ́ Ṣẹ́gun Adésínà eléyìí tó fikùnlukùn pẹ̀lú àwọn tó jẹ́ babaláwo oníṣègùn ìbílẹ̀, òun ni ó ti ṣàgbéta ibi ọ̀rọ̀ dé dúró àti ìdí tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kan tí wọ́n tó fi túbọ̀ ń lo ẹ̀yà ara ọmọ ènìyàn láti fi ṣètùtù ọlà lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tó túbọ̀ ń pe lemọ́ sí i ní gbogbo ìgbà láti lè fi wá ọlá ọlà àti ọrọ̀ lórílẹ̀‐èdè yìí. Ìròyìn ṣàlàyé pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ Tó ń lu jìbìtì lójú òpó ayélujára ló ń wá gbogbo ọ̀nà tí wọ́n lè lò nípa wíwá àwọn ohun oògùn abẹ́nugọ̀ngọ̀ eléyìí tí wọ́n lè lò tí ó lè mú kí ipò ayé wọn túbọ̀ yàtọ̀ sí i àti bí wọn yóò ṣe lo ẹ̀yà ara ọmọnìyàn. Ó wá ṣàlàyé pé àwọn kan tó jẹ́ bíi babaláwo oníṣègùn ìbílẹ̀ èké òun ló jẹ́ pé wọ́n túbọ̀ ń jẹ́ bàbá àṣàlẹ̀ fúnrú àwọn wọ̀nyí tí wọ́n sì ń tì wọ́n lọ́pọ̀npọ̀n pẹ̀lú bí wọ́n ṣe ń tì wọ́n láti lọ lo àwọn ẹ̀yà ara ènìyàn, wípé òun ni yóò jẹ́ kí wọ́n lè lówó lọ́lá jẹ́ èèyàn lókè èèpẹ̀. Ó wá ṣàlàyé pé èyí gan ló mú kí ẹ̀mí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹlòmíín máa ṣòfò jọjọ lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí ó sì ń burú jẹ́ ìjù lóòrèkóòrè, pàápàá jùlọ látọwọ́ àwọn ọmọ yahoo yahoo. Ìròyìn fi yé ni wípé wọ́n ṣekú pa ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger. Àwọn ọlọ́pàá kan òun làwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí tí wọ́n tún ní wọ́n jẹ́ ajínigbé ṣekú pa, léyìí tí àwọn bíi mẹ́ta míì tó rí kó wọn yọ lára àwọn ọlọ́pàá. Ìròyìn ṣàlàyé bí làbárí ọ̀rọ̀ ṣe jẹ́ pé àwọn ọlọ́pàá kan ni wọ́n ṣekú pa tó ń ti fìgìláńtẹ́ lásìkò tí wọ́n gba ìpè kan eléyìí tí wọ́n fi ń sáré jàǹgàlà jóńgóló láti dóòlà àwọn èèyàn kan lágbègbè eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Niger tí wọ́n pè ní Old Barracks. Òpópónà ẹni wọ́n ń lọ láti lè lọ dóòlà àwọn èèyàn kan níbẹ̀ kí ó tó di pé àwọn agbébọn kan tó ti fara ṣeko sínú igbó bẹ̀rẹ̀ sí jáde sí wọn tí wọ́n sì ń dàbọn bolẹ̀ ṣekú pa lára wọn. Ẹni tó jẹ́ alága ẹkùn Súlèjà, Abdullahi Shuaibu Maje, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó ṣàlàyé pé èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ fìgìláńtẹ́ kan òun lórí kan kò yọ ní tiẹ̀ látọwọ́ ikú eléyìí tí ìbá kú látọwọ́ àwọn agbésùmọ̀mí agbébọn ọ̀hún. Àwọn wọ̀nyẹn ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, DSP Wàsíù Abíọ́dún, òun ló fìdí ẹ̀ múlẹ̀ tó ṣàlàyé pé ń ṣe ni tí àwọn oníròyìn kàn sí ṣùgbọ́n tí kò tí ì fèsì padà, ṣùgbọ́n tó ń retí ìpè rẹ̀ àti ìfèsì padà rẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn lórí àkọlù eléyìí tó wáyé náà. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yẹ. Má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ pè fẹ́lòmíì. Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí. Mo kà á fún yín wípé àjọ EFCC ti kọ̀wé sí àjọ INEC láti ṣiṣẹ́ pọ̀ ṣàwárí àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ àwọn tó ń díje dupò. Mo tún mú wá fún yín pé àjọ EFCC, iléeṣẹ́ ọlọ́pàá àti ẹ̀ka ti DSS yóò ṣiṣẹ́ pọ̀ tọpinpin lórí àwọn tí ń díje dupò kí ogun ó lè mí. Mo tún mú wá fún yín pé Fẹ́mi Fálànà àgbọ̀jẹ̀ amòfin ní ti ṣàlàyé ìdí tí Ngige àtàwọn mínísítà kan fi tún padà sípò wọn lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ kọ̀wé fipò sílẹ̀. Ẹ̀ tún rí gbọ́ wípé ẹnìkan tó ti jẹ́ ọmọ ọ̀gá àgbà ìyẹn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí lòun náà ló ti sọ ìdúró rẹ̀ wípé ẹni tó bá bẹnu àtẹ́lu ìjọsìn kan ó yẹ fún ikú. Mo tún kà á fún yín wípé ẹni tó jẹ́ àwọn afurasí darandaran ṣekú pa ọkùnrin kan lásìkò tó fẹ́ dóòlà àbúrò rẹ̀ kúrò lọ́wọ́ wọn lásìkò tó ń fipá bá a lájọṣepọ̀. Mo tún wá fún yín wípé àkójọpọ̀ ìròyìn ṣàfihàn bí àwọn tí ń fi ní ṣètò ọ̀la ṣe túbọ̀ ń pọ̀ sí nílẹ̀ yìí. Ẹ̀ tó rí gbọ́ wípé wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Niger. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tó fi rè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.